Ò yẹ kó tó nǹkan kan rárá ló dógun mọ́nàmí sílẹ̀. Ọ̀jẹ̀bíyì Àyìnlá Àdó, ọmọ bíbí Ìpọ̀nrí Àṣẹ ló kọlu gbá ẹyin Àjíùn, aya Ògúndìran Àkànó Àgbò nípọ̀nrí ìbílẹ̀. Kàkà kó sì bẹ Àjíùn tó toro mọ́ ọn pé dandan ni kó bá òun wá owó ẹyin òun, níṣẹ́ làyìnlá Àdó fi pọ̀pá ìtìlẹ̀ rẹ̀ lu Àjíùn pa láàrin ọjà. Ohun tó wàá túbọ̀ mú kí ọ̀rọ̀ ọ̀hún burú jáì ni pé inú oyún oṣù 7 ni Àjíùn wà tí Àyìnlá Àdó fi lù ú pa. Kò sì sẹ́ni tó lè dá a dúró torí ẹni ọ̀wọ̀ ni, ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀ ẹ́. Ọ̀kan nínú àwọn èrò òwòrán tó mọ ọkọ obìnrin náà sáré lọ pe Ògúndìran wá, ṣùgbọ́n Àjíùn ń dákẹ́ mọ́ Àyìnlá lọ́wọ́ gan-an ni Ògúndìran dénú ọjà. Ògúndìran ò béèrè ọ̀rọ̀, kò béèrè ẹjọ́, níṣẹ́ ló wọ ìsọ̀ ọjà àgbẹ̀.